TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Ẹ kú ilé o, ẹ kú àmójúbà wa. Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tá a ti ń kí yín pé ẹ káàbọ̀ sí abala gbogbo àwọn ọ̀rọ̀ òròyìn tá a ti kó jọ fún yín. A mà tún gbé tuntun dé o. Fáṣọlá ó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ńlá ó jáde, ẹ̀yin olólùfẹ́ wa. Gómìnà gbà kan rí nípìnlẹ̀ Èkó, Babátúndé Rájí Fáṣọlá, bàbá ìbínú jáde, ó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Fáṣọlá fi ìbínú sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá Fáṣọlá kàn jáde lásán o. Fáṣọlá jáde, ó dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ìbínú. Ó ní kí ló dé gan-an tẹ́ ẹ fi ń parọ́ mọ́ mi? Lẹ́ẹ̀kan sí, ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín pé tí ó bá jẹ́ pé nípa ti ìròyìn tó gbámúṣé, iléeṣẹ́ QH Radio, a ò sí fún búlì, a ò dẹ̀ sí fún èébú tàbí ká máa sọ̀rọ̀ yẹn kan láì dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tí ká sọ ọ̀rọ̀ tó jẹ́ ògidì ọ̀rọ̀, tó bá jẹ́ tí ká sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ká sọ pa nǹkan kan tó ń lọ káàkiri àgbáńlá ayé, ẹ̀yin olólùfẹ́ wa, ojúmọ́ kan ọ̀rọ̀ kan ní o, ojúmọ́ kan ètò kan ní o, ojúmọ́ kan ìròyìn kan ní o. Ní eléyìí tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa náà ó ti mọ̀ pé bí ó bá ṣe ń lọ, òun náà òun làwa ṣe máa tẹ̀lé ní apá ọ̀dọ̀ wa o. Ẹ wá jẹ́ kí àgbà báyìí kí n mú wá fún yín. Apá abo ni ká ti bẹ̀rẹ̀ ná? Apá abo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀? Gómìnà ìgbà kan rí nípìnlẹ̀ Èkó, Babátúndé Rájí Fáṣọlá, bàbá yìí ló sọ̀rọ̀ kan. Ó ní àwọn èèyàn kan fi ẹ̀sùn kan kan òun, tóun sì rí pé ẹ̀sùn náà wọ́n ń pa irọ́ mọ́ òun ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ìbò eléyìí tó gbé Tinubu wọlé, wọ́n sì ń gbọ́ ẹjọ́ yẹn lọ, wọ́n sì ń gbọ́ ẹjọ́ yẹn lọ, bó tiẹ̀ ṣe pé Tinubu ti gba ọ̀pá àṣẹ ń tiẹ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ Àtíkù àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni pé à ń sì máa rí i pé àwọn yí àgámọ́ Tinubu ń dì í wípé àwọn làwọn ó di ààrẹ o. Bẹ́ẹ̀ ìgbàgbọ́ gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ Peter Obi òun ni pé ilé ẹjọ́ ó máa padà dá àwọn láre lórí ẹjọ́ yẹn. Wọ́n ní ó di dandan, Tinubu sì máa lulẹ̀ ní o. Ah, mo rò pé ìgbẹ́jọ́ yẹn sì ń lọ, ó sì ń lọ, ó sì ń lọ, ó sì ń lọ náà ni. Now, àwọn èèyàn wá fi ẹ̀sùn kan Fáṣọlá pé Fáṣọlá ò sí nílùú Àbújá. Wọ́n ló ní ọgbọ́n kan tó ń lọ ń dá sí ọ̀rọ̀ èsì àwọn ọ̀rọ̀ tó súyọ lẹ́yìn ìbò yẹn. Ẹ̀yin èèyàn, máa play ẹ̀ fún yín láìpẹ́ yìí. Kó tó di pé máa play ẹ̀ fún yín, ẹ jẹ́ á kan sáárá sí àwọn iléeṣẹ́ tí wọ́n gbé wa dúró, ká kan sáárá sí àwọn iléeṣẹ́ tí pé àwọn lèjìká tí ò jẹ́ kí aṣọ ó yẹ̀ bọ́lẹ̀ lápá wa. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n ní ká sọ fún yín o, gbogbo ìwọ tó bá fẹ́ lọ sí Umrah December, Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ umura December, wọ́n ní ẹ tètè wá máa sanwó díẹ̀díẹ̀. Ẹ̀yin náà ẹ tètè pè wọ́n, ẹ bi wọ́n léèrè wípé èló ni umura December o. Ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura Travel, ẹ bi wọ́n léèrè pé umura December èló ni. Fẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe umura December, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ bi wọ́n léèrè. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe umura inú àwẹ̀, pákéjì yẹn náà ti wà ńlẹ̀. Kódà bọ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, pè wọ́n kó o bí wọ́n léèrè, kó o tètè mọ ibi tí ó mọ sáré sí. Ẹ já gbọ̀pọ̀ lówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́, ká wá tẹ̀ wájú lórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà rẹ̀ ti gbọ́ yẹn láti lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain àwọn gangan ni ẹ máa gbé o. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala iléeṣẹ́ Kiblatain. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àti egbò òun nìkan tí àwọn ń pò pọ̀ fáwọn èèyàn. Wọ́n ní a sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń gbọ́ wa pé tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tí àrùn kan yọ lẹ́nu tàbí àìsàn kan bá ń yọ lẹ́nu, ẹ má dára yín láàmú, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n. Ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n, ẹ sọ irú àìsàn tàbí irú àrùn tó bá ń yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí, wọ́n tiẹ̀ máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá rí ẹnikẹ́ni tí ogun bá ń yọ lẹ́nu, tógun yẹn wá ń fa ìdíwọ́ lórí gbogbo àwọn nǹkan tó ń ṣe, ẹ mọ̀, spiritual problem tó ń attack èèyàn, tẹ́ rí pé gbogbo nǹkan tẹ́ ń lé ọwọ́ yín ò bá, ó ti wá fẹ́ sú yín, ẹ má dára yín láàmú, ẹ lọ béèrè fún ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ni ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, wọ́n á dẹ̀ ṣàlàyé fún yín bó ṣe rí. Ẹ jẹ́ fún yín ní ìpolówó tiwọn náà. Lẹ́yìn ìpolówó wọn, màá wá fún yín ní fóònù nọ́mbà tẹ́ máa pẹ́ tó nílé iṣẹ́ sí. Á wàá padà sórí ọ̀rọ̀ Babátúndé Rájí Fáṣọlá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin olólùfẹ́, abóṣe jẹ́ nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà yìí, tẹ́ ẹ bá ti pè é, ẹni tó ní iléeṣẹ́ OEA gangan, àwọn ni ẹ máa gbé, kò ń ṣe àwọn ọmọọṣẹ́ wọn: +34 603840850, +34.
603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ àtẹ̀wájú lórí ọ̀rọ̀ tá à ń gbé bọ̀. Ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ tí mo ní Babátúndé Rájí Fáṣọlá sọ. Àwọn kan ní òun ló fẹ́ bá wọn dàǹbarú èsì ìbò tí wọ́n máa gbé jáde. Wọ́n ní ìdí nìyẹn tí Fáṣọlá fi sá kúrò ní ìlú Àbújá. Ṣùgbọ́n Fáṣọlá padà sọ ọ̀rọ̀ padà o. Ó sì sọ pé tí àwọn èèyàn ń sọ yẹn, ó lóun ò like rẹ̀, nítorí pé bí ìgbà téèyàn ń purọ́ mọ́ ni tó sì tún ń takò ni òun ni òun rí nǹkan náà lòun rí sí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ gbọ́ bó ṣe lọ fún ara yín.
Torí ẹ̀sùn tí wọ́n fi kan Fáṣọlá lórí ẹjọ́ Tinubu, ọkùnrin náà bínú gidigidi. Awuyewuye kan tó ń lọ nígboro, pàápàá lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí, ni bí wọ́n ṣe fẹ̀sùn kan mínísítà tẹ́lẹ̀ rí fún iṣẹ́ òde àti ilégbèé nílẹ̀ wa, Babátúndé Rájí Fáṣọlá, pé iṣẹ́ abẹ́nú kan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí kò sì fẹ́ kẹ́nikẹ́ni mọ̀ nípa ẹ̀ ni pé òun ló ń kọ ìdájọ́ tí ìgbìmọ̀ onídàájọ́ tí wọ́n ń gbọ́ awuyewuye tó súyọ níbi ètò ìdìbò ààrẹ ilẹ̀ wa tó ré kọjá, ìyẹn Presidential Election Petition Court, PEPC, yóò gbé kalẹ̀ fún wọn. Wọ́n ní Fáṣọlá ló ń bá wọn wo apá ibi tí wọn yóò gbé ìdájọ́ náà gbà. Àmọ́ Fáṣọlá, tóun náà jẹ́ amòfin àgbà àti gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan, ti bọ́ síta. Kò sì bọ́ síta lásán bẹ́ẹ̀, ó bínú gidigidi ni pé irọ́ ńlá tó jìnnà sóòótọ́ lèyí tí wọ́n ń pamọ́ òun yìí. Ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, òun kò sì ní àjọṣepọ̀ kankan pẹ̀lú èyíkéyìí nínú àwọn adájọ́ márààrún tí wọ́n ń gbọ́ ẹjọ́ náà. Ó lẹ́sùn ìbanilórúkọjẹ́ ni wọ́n fi kan òun. Nínú àtẹ̀jáde kan tí olùbádámọ̀ràn lórí ètò ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Hakeem Bello, fi léde láṣàlẹ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 6 oṣù kẹjọ yìí, ló ti rọ àwọn aráàlú láti má ṣe fetí sí irọ́ táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ń kùlùbọ̀ rẹ̀ kiri nípa òun ọ̀hún. Fáṣọlá ní ọ̀rọ̀ burúkú tó ń jẹ̀rànyàn ọ̀hún kò lè ṣẹ̀yìn àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọn ò fẹ́ kí ètò ìjọba àwa ara wa rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ní ọ̀tá ìlú gbáà ni wọ́n. Ó ní lóòótọ́ lòun ò sí nílùú Àbújá, àmọ́ kì í ṣe pé òun ṣẹ̀ṣẹ̀ kúrò nílùú náà, ó ti ṣe díẹ̀. Àìsí lárọ̀ọ́wọ́tó òun kò sì túmọ̀ sí pé ìdájọ́ tóun kò mọ nǹkan kan nípa ẹ̀ lòun ń kọ níbi tóun wà. Bákan náà ló ní èyí tí wọ́n sọ nípa òun yìí, òun ò fojú yẹpẹrẹ wò ó. Ó ní òun ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ báwọn agbófinró yóò ṣe bá òun tọpinpin àwọn tí wọ́n gbé irọ́ burúkú bẹ́ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, torí òun fúnra òun rí i kà lórí ìkànnì abẹ́yẹfò Twitter tó ti pààrọ̀ orúkọ sí ìkànnì X báyìí. Ó sì ya òun lẹ́nu, ó bí òun nínú pẹ̀lú. Ó wáá rọ àwọn ọlọ́pàá láti bá òun fimú fínlẹ̀ kí wọ́n wádìí àwọn tó kọ ọ̀rọ̀ náà, kí wọ́n fi páńpẹ́ òfin gbé wọn kóun lè pàdé wọn ní kóòtù gẹ́gẹ́ bó ṣe wí.
Tó ẹ̀yin olólùfẹ́, àbọ̀ nìyẹn o lórí ọ̀rọ̀ tí Babátúndé Rájí Fáṣọlá sọ. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìwé ìròyìn Aláròyé torí pé àwọn ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn tẹ́ ẹ gbọ́ yẹn. Tó tá bá ní ká wo gbogbo ẹ̀yin ìyẹn wa, ǹjẹ́ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó gba àpérò gidi ni o. Nǹkan táwọn èèyàn ń gbé káàkiri òun nìyẹn o. Nǹkan tí wọ́n ń gbé káàkiri lórí ọ̀rọ̀ Fáṣọlá òun lẹ gbọ́ yẹn o. Ìròyìn míì rèé tó jáde tó ní ẹ jẹ́ ká lọ sí agboolé eré ìdárayá. Wọ́n ní Tinubu ti fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ bí aṣọ́lé Super Falcon bó ṣe bú sẹ́kún torí ìjákulẹ̀ sí ọwọ́ àwọn England. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin nílẹ̀ England, wọ́n ní wọ́n ti já àwọn Super Falcons tí orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin tó ń wáyé ní orílẹ̀-èdè Australia. England àwọn ni wọ́n lu Super Falcons pẹ̀lú àmì ayò 4-2 ní ìpele penalty ní òwúrọ̀ ọjọ́ ajé Monday. Ìjákulẹ̀ yìí ló wáyé bí ó tiẹ̀ jẹ́ pé Super Falcons ló fakọyọ jùlọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, nítorí pé ńṣe ni England tiraka púpọ̀ láti gbéra. Ṣùgbọ́n àǹfààní mìíràn tí Nàìjíríà tún ní òun ní ìgbà tí adarí ayò tó fún agbábọ́ọ̀lù England Lauren James tó gba káàdì pupa lẹ́yìn tó tẹ agbábọ́ọ̀lù Nàìjíríà Michelle Alozie mọ́lẹ̀ ní ògóró ẹ̀yìn lásìkò tí ayò tí ó ń wọ ìṣẹ́jú bíi mélòó kan lọ. Ní báyìí, England ti bọ́ sí ìpele quarter final ìdíje náà Lẹ́yìn ọ̀rẹ́yìn ni ẹni tó wá jẹ́ president ní Nàìjíríà náà bá sọ pé ààrẹ Tinubu ó ti fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí àwọn Super Falcons o, ẹgbẹ́ agbábọ́ọ̀lù England. Àwọn sì ni yóò kojú Colombia tàbí Jamaica ní ìpele tó kàn. Bí wọ́n ṣe fi ìdí rẹmi yìí kò dùn mọ́ àwọn agbábọ́ọ̀lù Super Falcons nínú rárá. Kódà ẹkún ni aṣọ́lé wọn Nnadozie ló bú sí. Ṣùgbọ́n ṣá o, ààrẹ Nàìjíríà Bọ́lá Tinubu àti àwọn ọmọ Nàìjíríà kan wọ́n ti gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù náà fún bí wọ́n ṣe fakọyọ. Nínú ìkéde tó fi síta lójú òpó Twitter rẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin náà wọ́n ṣojú Nàìjíríà dáadáa pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí pápá. Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì yẹn o. Ìròyìn míì rèé tó jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ náà kò dùn mọ́ nínú, àmọ́ bí ò tiẹ̀ dùn mọ́ nínú náà, a gbọ́dọ̀ kà sí yín létí ni. Ọkọ̀ ojú irin kan ni wọ́n sọ pé ó tàsé ní ojú òpó rẹ̀, èèyàn 30 kú lójijì, àwọn èèyàn 100 míì sì fi ara pa yánnayànna. Ìròyìn sọ pé ó kéré tán o, èèyàn 30 wọ́n ní wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní àwọn wọ́n pàdánù ẹ̀mí wọn tí àwọn èèyàn tó lé ní 100 míì sì tún fi ara pa lẹ́yìn tí ọkọ̀ ojú irin kan tó ya kúrò ní ojú ọ̀nà rẹ̀ ní orílẹ̀-èdè Pakistan. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè gúúsù orílẹ̀-èdè Pakistan, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ojú irin ti iléeṣẹ́ Hazara Express ló yí dànù ní agbègbè Sahara Railway Station tí kò jìnnà sí ìlú Karachi tó tóbi jùlọ ní agbègbè náà. Àwọn tó fi arapa náà ní ọ̀rọ̀ náà jọ àwọn lójú o, wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn tí àwọn òṣìṣẹ́ pàjáwìrì tí wọ́n sì ń ṣe iṣẹ́ takuntakun láti lè dóòlà ẹ̀mí àwọn èèyàn náà nínú ọkọ̀ ojú irin tó lọ náà. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí ọkọ̀ ojú irin yóò máa dàlúlẹ̀ ní orílẹ̀-èdè Pakistan. Àwọn fídíò kan tí wọ́n fi sí orí ẹ̀rọ ayélujára ó ṣàfihàn pé ọ̀gọ̀rọ̀ èèyàn níbi ìṣẹ̀lẹ̀ náà tí àwọn arìnrìn-àjò kan tí wọ́n sì ń bẹ́ sílẹ̀ gba ojú wíńdò jáde. Àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jábọ́ sílẹ̀ lẹ̀ tí wọ́n sì ń kérora. Ọ̀kan lára àwọn èrò inú ọkọ̀ náà tó jàjàbọ́, ó ní òun rí àwọn ọmọ àti obìnrin tí wọ́n wà nílẹ̀. Àwọn wọ̀nyí wọ́n ń ké pẹ̀lú ìrora, mi ò sì mọ nǹkan tí mo lè ṣe fún wọn. Mo yára lọ pọn omi nínú wọn. Mo yára lọ pọn omi nínú kànáà kí n dà sí ojú àwọn èèyàn tó dàbí ẹni pé wọn kò lè la ojú wọn. Nasir ní òun jàjàbọ́ nínú ọkọ̀ ojú irin náà nítorí bí ọkọ̀ náà bó ṣe yà kúrò ní ojú òpó rẹ̀. Báyìí ni òun fò jáde gba ojú wíńdò tóun sì họ. Ẹlòmíì tó sojú tí òun náà sọ ìrírí rẹ̀, ó ní òun pẹ̀lú ọmọ òun ni àwọn wà nínú ọkọ̀ ojú irin náà tí àwọn sì ń sùn. Láìpẹ́ ni wọ́n rí tí ọkọ̀ ojú irin náà tó jábọ́ tó sì dàbí ẹni pé ayé ti fẹ́ parẹ́ lójú àwọn, nítorí pé àdúrà kan mọ́ gba ojú oorun dé ojú ikú ó ní nǹkan táwọn ń gbà o. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn láabi wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà. Ìjọba orílẹ̀-èdè Pakistan àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹnìkan tó jẹ́ mínísítà fún ètò ìrìnnà ojú irin, Sahad Rafiq, ó ní ìwádìí fi hàn pé ọkọ̀ náà kò sáré kọjá bí ó ṣe yẹ. Nítorí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí ohun tó fa bí ọkọ̀ náà bó ṣe ya kúrò ní ọ̀nà rẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ wípé bí ọkọ̀ náà ṣe yọnu tàbí àwọn èèyàn láabi kan wọ́n lọ́wọ́ nínú rẹ̀. Àmọ́ ìjọba ti ní kì í ṣe pé ojú ọ̀nà irin náà ó kún fún àgbàrá òjò rárá o. Bákan náà ló ní àwọn ikọ̀ ọmọ ogun tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ náà láti dóòlà ẹ̀mí àwọn aráàlú. Ní báyìí, ìjọba ti kéde ètò ìwòsàn pàjáwìrì nílé ìwòsàn Nawabshah àti agbègbè Sindhi. Bákan náà ni wọ́n ti fi òfin de ètò ìrìnnà ní agbègbè Sindhi nítorí ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé. Ìròyìn sọ pé ní ọdún 2021, ọkọ̀ ojú irin méjì tó ń rin ìrìn àjò ní agbègbè náà ló kọlu ara wọn tí àwọn èèyàn tó lé ní 40 tí wọ́n sì gbé ẹ̀mí mì ní òjijì, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó farapa. Láàrin ọdún 2013 sí ọdún 2019, èèyàn 150 ló ti kú nínú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bí iléeṣẹ́ ìròyìn abẹ́lé ìlú wọn bó ṣe gbé jáde. Ẹ̀yìn yẹn wà díẹ̀ rèé o tí a máa fi tó yín létí. Ìyẹn ni pé tó bá tó di ní ọwọ́ abala kejì, àmọ̀ tó náà gáwọn ìròyìn mi o. Tá a bá sì ti náà gan kété àdẹ̀jẹ́ kété yóò di àtàrí rẹ̀ sí atẹ́gùn tẹ́yìn èèyàn Tẹ́sí láǹfààní àti gbọ́ ni. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.